Mo rí iṣẹ́ rẹ, iṣẹ́ rẹ pọ̀, ọ̀wọ̀ ni fọ́kàn rẹ. Mi ò rí ọ, ṣùgbọ́n mo mọ òdodo rẹ. Ọjọ́ dé ọjọ́ fọhùn, ìgbà dé ìgbà fi mọ́. Hallowed be your name. Ọlọ́run èrò tó wà lókè, ọ̀wọ̀ ní fọ́kàn rẹ. Èrò tó wà lágbede méjì yín, ọ̀wọ̀ ní fọ́kàn rẹ. Àwọn èrò orílẹ̀ rẹ̀ àyàn, ọ̀wọ̀ ní fọ́kàn rẹ. Hallowed be your name. Gbogbo ìṣẹ̀dá mi ń kọrin ọ̀wọ̀ ní fọ́kàn rẹ. Gbogbo ohun tó wà nínú mi ń ké ọ̀wọ̀ ní fọ́kàn rẹ. Daily as I live, often as I breathe, let my whole life be expressions of your grace. Daily as I live, ẹni tó lè mí nígbà gbogbo tí mo rí èmi lò, Olúwa. Let my whole life be expressions of your grace. Daily as I live, often as I breathe, Olúwa, let my whole life be expressions of your grace. Daily as I live, often as I breathe, Olúwa, let my whole life be expressions of your. I cry, Abba Father, hallowed be your name. Hallowed be your name. Ọ̀wọ̀ ní forúkọ rẹ̀. Mo ké láti ọ̀gbun ẹ̀mí mi, Olúwa. Ọ̀wọ̀ ní fọ́kàn rẹ̀. Ọba tó lẹ̀mí, ọ̀wọ̀ ní fọ́kàn rẹ̀. Ọba tó lẹ̀mí, ọ̀wọ̀ ní fọ́kàn rẹ̀.
Bẹ́ẹ̀ ni a fìbà fún un torí pé kí ni òun ló jẹ́ ká máa wà láyé wà láàyè ní ọjọ́ ìní. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ bá wò mí ní dédé àsìkò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ ìní ní ayọ̀ àti àlàáfíà. Orin Sister Ṣọlá Allyson òun náà ni a fi ṣe ìwọlé wa ní àárọ̀ yìí láti máa fìbà fún Olúwa. Ṣẹ́yìn náà fìbà fún ní ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ ṣe jí ní àárọ̀ yìí? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ yìí. Èyí náà tún ní ọjọ́ Ẹtì, ọjọ́ 21 oṣù kẹwàá ọdún 2022, lábẹ́ ètò Ọ̀run Ṣe láti iléeṣẹ́ móhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Òun náà ni a ti ń sọ̀rọ̀ lọ́wọ́. A ti kọ́ nípa ọ̀rọ̀ apá kìíní, a kọ́ nípa ọ̀rọ̀ apá kejì ní àná. Èyí náà ni ọ̀rọ̀ náà nípa ní ọ̀rọ̀ náà apá kẹta. Òun náà ni a máa yànnàná, a máa sọ̀rọ̀ lé lórí lẹ́ni láti èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni a ti máa sọ̀rọ̀ lórí rẹ̀ lénìí. Àkọ́sórí wa tèmi á rí kà nínú Tímótíù kejì orí 4 ẹsẹ̀ 2. Tímótíù kejì orí 4 ẹsẹ̀ 2, òun náà ni a ti rí àkọ́sórí wa títí èní kà, èyí tí ó sọ fún wa báyìí wípé, èyí tí ó ń kà fún wa báyìí wípé, wàásù ọ̀rọ̀ náà, ṣe é ní ṣe àìsinmi ní àkókò tí ó wọ̀ àti àkókò tí kò wọ̀, báni wí, ṣe ìtọ́ni, ìgbaniníyànjú pẹ̀lú ìmọ̀ràn àti ẹ̀kọ́ gbogbo. Ọ̀rọ̀ náà pé síbẹ̀. Àkọ́sórí wa títí ní òun náà ní àríkà yìí. Ẹ rí pé ọ̀rọ̀ náà pé síbẹ̀. Àwọn wàásù, ẹ máa gbọ́ ọ̀rọ̀ náà. Ṣe é ní àìsinmi ní àkókò tí ó wọ̀ àti àkókò tí kò wọ̀, ṣe ìtọ́ni, gbani níyànjú pẹ̀lú ìmọ̀ràn àti ẹ̀kọ́ gbogbo, ẹ̀kọ́ gbogbo. Ọ̀rọ̀ náà apá kẹta, ọ̀rọ̀ kúnbẹ̀ ní tòótọ́ tí ó gbọ́gbọ́n. A máa lọ nínú Bíbélì ká wa títì ní nínú orin Dáfídì 119, 119, láti 127 to 130, 127 to 130. Òun náà ni a ti rí Bíbélì kíkà wa títì níkà. Ẹ̀ máa bá wa ká lọ. Nítorí náà, èmi Èmi fẹ́ àṣẹ rẹ̀ ju wúrà, àní ju wúrà dídára lọ. Nítorí náà, èmi ka gbogbo ẹ̀kọ́ rẹ̀ sí òtítọ́ pátápátá. Èmi kórìíra gbogbo ọ̀nà èké. Ìyanu ni ẹ̀rí rẹ̀, nítorí ní ọkàn mi ṣe pa wọ́n mọ́. Ìfihàn ọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan sí i, ìyanu ni ẹ̀rí rẹ̀, nítorí náà ni ọkàn mi ṣe pa wọ́n mọ́. Ìfihàn rẹ̀ fún mi ní ìmọ́lẹ̀, ó sì fi òye fún àwọn òpè. Ó sì fi òye fún àwọn òpè. Èyí ni Bíbélì kà wá títẹ̀ ní ni yóò parí sí. Kí wá ní Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí ni wọ́n ní fún wa nínú ẹ̀kọ́ títí èní? Ẹ máa bá wa ká lọ. Ìfihàn ó wà fún àwọn Kìrìsìtẹ́nì, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run pẹ̀lú ẹ̀bùn ẹ̀mí mímọ́, ẹ̀bùn ẹ̀mí ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé wọn. Wọ́n á fẹ́ kí àwọn èèyàn kí wọ́n kí ó rí àmì. Wọ́n á fẹ́ kí wọ́n rí àmì kí wọ́n tó lè gbàgbọ́ wípé ẹ̀rí ni pé Ọlọ́run ó wà pẹ̀lú wọn. Eléyìí tí a lè rí kà nínú Jòhánù orí 4 ẹsẹ̀ 48, 48. Bẹ́ẹ̀ náà ni Jésù Kristi sọ wípé bí wọn ò bá rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, wọn ò ní gbàgbọ́. Irú àwọn ẹni báyìí, wọ́n á máa ṣiṣẹ́ láti bùkún ju kí wọ́n sọ̀rọ̀ Ọlọ́run lọ. Irú gbogbo àwọn ìránṣẹ́ báyìí, wọn ò ní lè dúró ní àsìkò ìdánwò. Mo wá fẹ́ kó mọ̀ pé gbogbo ohun tí o bá sọ àbí tí o bá ṣe, ó gbúdọ̀ dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. Àti wípé o gbúdọ̀ mú gẹ́gẹ́ bí iṣẹ́ ìdáwọ́lé tí ó ṣe kókó fún gbogbo àwọn èèyàn tí o bá bá pàdé. Ọlọ́run wá ń bọ́ ọ sọ̀rọ̀ lórí gbogbo àwọn tí a kó sí abẹ́ àkóso rẹ gẹ́gẹ́ bí àgùntàn láti máa ṣàkóso lórí wọn. Bí a bá ní ká lọ wò ó, a rí kà nínú ìwé Jòhánù orí 21 ẹsẹ̀ 15 sí 17. Gbogbo àwọn ohun síbẹ̀ tí Ọlọ́run sọ fún wa níbẹ̀ náà ni wípé kí a fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn pẹ̀lú ìwà àti ìṣe wa. Bákan náà, bàbá tún wá lọ sínú ìwé Pétérù kínní orí 2 ẹsẹ̀ 2, èyí tí òun náà sọ fún wa báyìí wípé bí ọmọ ọwọ́ tuntun, kí ẹ máa fi wàrà ti ẹ̀mí tí èyí tí kò ní ẹ̀tàn, kí ẹ̀yin kí ó lè máa ti ìpèsè rẹ̀ dàgbà sí ìgbàlà, sí ìgbàlà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni a ṣe àwárí rẹ̀ nínú ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 25 títí dé 25, títí dé 25. Ibẹ̀ ni a ti ṣàwárí nígbà tí àwọn èèyàn tí wọ́n mọ̀ wípé Jésù Kristi ó ní agbára láti sọ oúnjẹ di ìlọ́po. Bẹ́ẹ̀ ni ó ń sọ fún wọn wípé ẹ má ṣe jẹ́ kó jẹ́ pé oúnjẹ nìkan ni oúnjẹ ayé, oúnjẹ ti ara nìkan ni ẹ máa jẹ, bí kò ṣe oúnjẹ ẹ̀mí èyí tí a pè ní ọ̀rọ̀ Ọlọ́run, pé kí ó lè máa gbé inú wa. Bí a bá wá rí ẹni tí ó sọ̀rọ̀ nígbà tí Ọlọ́run kò sọ̀rọ̀, irú Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ kò lè pẹ́ ní ojú ọ̀nà èyí tí ó wà ní ọ̀nà ìgbàgbọ́. Ní ìgbà kan rí, ẹnìkan sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nípa ọjọ́ iwájú. Ó bi mí báwo nípa ọjọ́ iwájú òun yóò ti rí. Mo wá bi í léèrè wípé ṣé ó ti fi ayé rẹ̀ fún Jésù, ṣé ó ti di àtúnbí? Ó ní rárá, òun ò tí ì di àtúnbí. Bẹ́ẹ̀ ni mo sì dá lóhùn wípé ọjọ́ iwájú rẹ̀ kò ní lè dára o, torí wípé gbogbo ohun tí ó yẹ kí ó mọ̀, tí ó yẹ kí ó ní, wípé ègbé ni fún ènìyàn búburú, Ènìyàn búburú yóò burú fún un, nítorí èrè ọwọ́ rẹ̀ ni a ó fi fún un, èrè ọwọ́ rẹ̀ ni a ó fi fún un, torí pé kò tí ì fi ayé rẹ̀ fún Jésù. Èyí tí a lè ṣe àwárí eléyìí nínú ìwé Àìsáyà orí 3 ẹsẹ̀ 11. Nínú ìwé Àìsáyà orí 3 ẹsẹ̀ 11, ó ní a ti ṣe àwárí eléyìí. Bí ó bá wá jẹ́ pé ìwọ ti di àtúnbí, mo fẹ́ sọ fún ọ wípé ọjọ́ iwájú rẹ yóò jẹ́ ọjọ́ ológo torí pé ó ti di àtúnbí nínú Jésù. Nínú Àìsáyà orí 3 ẹsẹ̀ 10, ó tún sọ fún wa báyìí wípé ẹ sọ fún olódodo pé yóò dára fún un, nítorí wọn ó jẹ èso iṣẹ́ wọn. Ohun gbogbo èyí tí o bá ń ṣe, ó gbúdọ̀ dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. Èyí ni a lè pè ní ẹnu ọ̀nà Ọlọ́run, ẹnu ọ̀nà ọ̀rọ̀ Ọlọ́run, èyí tí kò kí ń ṣe ìyanu àbí àsọtẹ́lẹ̀, tí yóò sì mú ìmọ́lẹ̀ fún ọkàn èyí tí o ṣe iṣẹ́ ìránṣẹ́ fún, bóyá o wàásù fún ni àbí o gbàdúrà papọ̀ pẹ̀lú rẹ̀. A fi ìdí eléyìí múlẹ̀ nínú ìwé orin Dáfídì 119 ẹsẹ̀ 130. Orin Dáfídì 119 ẹsẹ̀ 130, verse 130. Bí o bá wá gbé gbèdéke iṣẹ́ ìránṣẹ́ rẹ wọ inú ẹ̀bùn ẹ̀mí lọ ju ọ̀rọ̀ Ọlọ́run lọ, mo fẹ́ sọ fún ọ pé o ò lè lálòpẹ́ pẹ̀lú rẹ̀ rárá. Mo ti wà nínú iṣẹ́ ìránṣẹ́ láti ọdún 45 sẹ́yìn, mo sì ti rí àwọn iṣẹ́ ìránṣẹ́ tó jẹ́ pé wọ́n ti dìde tí wọ́n sì ṣubú padà torí pé kí ni? Torí àṣìṣe. Ibí ni a parí ètò ọ̀hún sí ti tèní sí láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni a ti ń sọ̀rọ̀ ní àtàárọ̀ lábẹ́ iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Ètò yìí ó ti wò báyìí o, ọ̀rọ̀ Ọlọ́run ni, kì í ṣe ọ̀rọ̀ olùṣọ́-àgùntàn, bí kò ṣe pé ọ̀rọ̀ Ọlọ́run ni olùṣọ́-àgùntàn náà sọ, tá a pè ní olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni ìwọ ti gbọ́ yìí. Ó rí pé ìyè ni ìwọ náà fi ṣọwọ́ sí ẹnìkan kí wọ́n mọ̀ pé ó ṣe ọkàn àwọn olóore lénìí. Ọ̀rọ̀ Ọlọ́run òun ló yẹ ká máa gbọ́ dípò oúnjẹ ara tí à ń jẹ. Ọ̀rọ̀ Ọlọ́run torí ẹ̀ lénìí, gbìyànjú kó bọ́ ẹnìkan pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run èyí tí o gbọ́ yìí. Ìwọ náà yóò sì rí i pé yóò dára fún ọ, gẹ́gẹ́ bí wọ́n sọ pé yóò dára fún ẹ. Sọ fún olódodo pé yóò dára fún, torí pé yóò ṣe kíni? Yóò jẹ èso iṣẹ́ ọwọ́ rẹ̀. Kí wá ní èso iṣẹ́ ọwọ́ rẹ̀? Bẹ̀rẹ̀ sí jẹ́ kí èyí tí o wò lénìí kí ó jẹ́ èso iṣẹ́ ọwọ́ rẹ̀, kí ìwọ náà kí ó lè jẹ èrè olódodo. Ibí ni a ti máa dánu dúró lénìí, a tún máa pàdé ní ọ̀la. Kí wá ni wọ́n sọ fún wa lórí ọ̀rọ̀ wọn ìgbẹ̀yìn fún ti tèní? Wọ́n sọ fún wa pé gbé pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, gbé pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, gbé pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́ kí aráalé rẹ náà kí wọ́n rí ọ̀rọ̀ Ọlọ́run nínú rẹ pé ò ń kà á, ó ń ṣiṣẹ́ nínú ayé rẹ. Fẹ́ràn ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Má gbàgbé o, òfin tí ó kó gbogbo òfin Ọlọ́run já, òun náà ní eléyìí. Torí ẹ̀ náà ṣe ní gbé pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Àwa la máa wá, ẹ̀yin náà ni a máa bá. Ìpàdé tún di ní ọ̀la bí Jésù Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Orin Sister Ṣọlá Àlísì, òun náà ni a fi wọlé, òun náà ni a sì fi ṣe ìjáde padà. Ẹ ṣé púpọ̀ fún gbogbo ojú tó ń wò mí. Bye for now. I love you all.
Mi ẹni tó ní èmi gangan, ọ̀wọ̀ ní fọ́kàn rẹ. Okùn mímọ́ tó so wá pọ̀ mọ́ ọ̀run, ọ̀dọ̀ rẹ ló ti rọ̀ wá. Ọ̀wọ̀ ní fọ́kàn rẹ. Nígbà tí mo rí ẹ̀mí lò àti lẹ́yìn náà, máa bọ̀wọ̀ fọ́kàn rẹ. Ọ̀pọ̀lọpọ̀ lóhun tí ò yé mi nínú ìrìnàjò mi, ṣùgbọ́n màá bọ̀wọ̀ fọ́kàn rẹ. Níbí ìyá àti lọ́hùn-ún, ọ̀wọ̀ ní fọ́kàn rẹ. Àwọn iṣẹ́ tó wà lókè, wọ́n ń bọ̀wọ̀ fọ́kàn rẹ. Àwọn iṣẹ́ ìta àgbàlá ń bọ̀wọ̀ fọ́kàn rẹ. Nínú àgbàlá náà, Wọ́n wọ̀ fọ́kàn rẹ̀. Àti ọjọ́ ń bọ̀wọ̀ fọ́kàn rẹ̀. Àti ìwọ̀ oòrùn ó ń bọ̀wọ̀ fọ́kàn rẹ̀. Hallowed be your name. Daily as I live, often as I breathe. Olúwa, ayé mi, expressions of your grace. Daily as I live,